Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ma.
Ẹ kálẹ́ sà.
Yes ma, ẹ bá mi gbẹ́nu sí microphone kẹ́ bá mi sọ̀rọ̀ sókè, torí èmi nìkan kọ́, torí ọmọ Nàìjíríà ni. Ẹ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá àti tó mú yín wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ̀mọ́.
Alájà Ọlárẹ̀wájú lórúkọ mi.
Láti?
Alájà Yínká Ọlárẹ̀wájú. Ajangidi láti Ọ̀sẹ́bẹ̀lẹ̀ ní Ìbàdàn ní after wáyà mi.
Ok, kí ló ṣẹlẹ̀ mà?
Ẹ ṣeun sà. Mo rò pé mo ti wá bíbáyìí ní December tí wọ́n bá wa yanjú ọ̀rọ̀ yẹn. So gbà tó tún di ẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n ní ká lọ ta ilé yẹn, ilé ta dẹ̀ ń wí ìkẹrẹ̀, èmi mo ra ilé yẹn fún ọmọ mi Tajudeen tí mo bí fún wọn. Ọmọ márùn-ún mo bí fún wọn, mẹ́ta ni wọ́n kù. So mo ra ilé yẹn lórúkọ ọmọ ẹ̀yìn pé torí mo ti bímọ mẹ́rin tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok, ẹ tó dọ́dọ̀ tiwọn.
Tó lọ́dọ̀ tí wọn.
Sọmọ kan lẹ bí fún wọn?
Márùn-ún mo bí fún wọn, mẹ́ta náà kù. So
Dáhùn ni Tajudeen ṣe wá jẹ́ tó yẹ kó ń lè fi ra ilé?
Yọ̀dà fún mi. Orúkọ mi ni ọmọ tí mo àkọ́bí tí mo bí fún wọn ni àwọn lọ́mọ Ìbàdàn, èmi ń ṣe Ìbàdàn. Èkìtì lèmi, but north náà bí wá sí. So ìgbà tí mo fẹ́ wọn, Saudi láti fẹ́ra, àdè lọ kóòtù lọ́hùn.
Saudi?
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ ń ṣiṣẹ́ ń bẹ̀ ń gbà yẹn?
Bẹ́ẹ̀ni. Saudi mo wà, mo ti wà mẹ́ fún 27 years káwọn tó ṣe wọlé ní 2000 àwọn Saudi. Wọ́n dẹ̀ rí mi, wọ́n náà fẹ́ fẹ́ mi, a lè jọ sọ̀rọ̀, àjọ wá sí Nàìjíríà. Wọ́n lé máa ṣe ìyàwó, wọ́n láwọn ti fẹ́ yàwó rẹpẹtẹ pé a kàn lè lọ kóòtù ni. A dẹ̀ lọ, ìwé yẹn náà wà lọ́wọ́ mi bá. Ok, bàtà ṣe gbogbo yẹn tán, àlẹ́ ń bá níyàn lọ. Oúnjẹ ni mò ń tà níbẹ̀ ní Saudi fáwọn alálàájì àti inú múra. Mo dẹ̀ máa ń kéèyàn 10 wọlé nígbà míì tí wọ́n bá mi tá ń jẹ tí wọ́n á lọ. Wọ́n dẹ̀ rí mọ́ làwọn like mi, so á dẹ̀ bá lọ. Gbà tí mo dẹ̀ bímọ àkọ́kọ́, ọmọ yẹn poison ni. So gbà tí oyún yẹn ti dé age of 6 months, oyún yẹn ò lè kọjá 6 months lọ. So ìmíì tí máa bí lẹ́yìn ìyẹn kú, ìmíì tí máa bí lẹ́yìn ẹ̀, kí wọ́n ti wọ́n máa ń pè ní, màá rántí orúkọ ẹ̀, tán fi tí mo fi bí ọmọ yẹn, wọ́n máa ń pè ní bóyá gbàgbọ́ orúkọ ẹ̀ ní Yorùbá ṣá. So wọ́n ṣá máa ń fún alábẹ́rẹ́ yẹn ṣá, ẹ fi bí ọmọ yẹn ní èjì tí kò ní àfẹ́tì mi. Mo bí kejì náà, àwọn ọ̀rẹ́ wọn kan wá, ọkùnrin yẹn jẹ́ Sòro, ó ń ṣiṣẹ́ mẹkáníìkì ní Saudi ní Mọ́kà. A máa ń dé sọ́dọ̀ ẹ̀ tàbá lọ tàbá wà láti Jídà làwà ń gbé, àdé sọ́dọ̀ ẹ̀, àrẹ́ǹtì ibi tá a ti ń ta ń jẹ.
Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ hajj.
Bẹ́ẹ̀ ni sà. So àwọn kẹ̀rí ọ̀rẹ́ ni wọ́n, àwa lọ máa yẹn ní káwá kírun, àlọ́ kí ìyàwó máa yẹn wá wọlé lọ́dún yẹn. Ìyàwó ẹ̀ mọ́ á sọ wípé, ah, ṣé yóò lè rí ibì kan rà bóyá uncompleted, torí pé kí n ta bá wá sí Nàìjíríà, hòtẹ́ẹ̀lì àti ilé ọ̀rẹ́ la máa ń sùn káàkiri. Mi ì dẹ̀ sùn hòtẹ́ẹ̀lì, mi ì sùn hòtẹ́ẹ̀lì. Mo ṣé yóò lè rí ibì kan rà ni. So woman yàrá pé wọ́n bá mi get àjọ dínàdúrà. Ó ní tóun bá ti dé Nàìjíríà, wọ́n á pè mí. Woman yẹn dẹ̀ dé Nàìjíríà.
Kí ló kọ ọ̀rẹ́ wọn yẹn?
Sòrò náà ń pè.
Sòrò?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni Sòrò?
Ọmọ Ìbàdàn yìí náà ni.
So náà Sáwọn náà sì wà?
Ọkọ àbúrò wọn ni. Ó yí wà, ó wà, ó yí wà Nàìjíríà báyìí. So Ìyàwó wọn yẹn, òun náà wà.
Ìyàwó wọn yẹn ńkọ́?
So ìyẹn á pè mí pé òun bá mi ríbì kan, wọ́n níbẹ̀ wà ní Olómi. So wọ́n á ní, ah, ládìkàrí obìnrin máa ló ń bá mi ríbì kan 2.5 ní Olómi. Àwọn wá ní kí n pè mọ́ á pè. Wọ́n á bá woman sọ, wọ́n á pè wọ́n wá ní ta ló ní ibẹ̀ yẹn rí àwọn. Ó wá ní lọ́wọ́ bàbá kan tó ń pè ní Amúbíẹ̀yá ni bàbá yẹn. Àwọn wá ní kán lọ bá wípé Ajángídì ló ń sọ̀rọ̀, pé Adé Ajángídì ló ń sọ̀rọ̀, pé kó dá owó yẹn padà. Mo ní kí ló dé? Wọ́n wá ní torí iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe. Ah, mo ní kí ló dé, kí ló fà á bí kìnìún kìnìún? Wọ́n ní kó ṣàdá owó yẹn padà. Ọ̀rẹ́ wọn kan tó wá wọn ń pè ní Wàhídì Fọ́gá. Wọ́n wá pè pé kó tẹ̀lé woman yẹn kan jọ lọ. Gọ́sọ̀ wọ́n lè lọ́dọ̀ máa yẹn dá owó yẹn padà. Mo gba owó yẹn padà. Ọ̀rẹ́ wọn míì tún wá wá ní another hajj tó tẹ̀lé. So wọ́n pè ní Wàhídì Òde. Ìyẹn bó ṣe dé, àwọn ní wọ́n pa fóònù wọn dá lóhùn bó ṣe ń pè wọ́n. Mo ní kí ló dé, tẹ́ bá fún ẹ̀yin lẹ́ máa fún wọn ní fóònù yìí, tó bá pè ẹ̀ dẹ̀ pa fóònù, kí ló dé? Ó ní kí n má dàn pé àwọn ọmọ Ìbàdàn àwọn kinní kan kinní kan bẹ́ẹ̀. Mo ní ẹ wà délé lóhùn torí wọ́n máa níyàwó tó wà lọ́dọ̀ yìí ni ò jẹ́ kí kẹ́ máa dá àwọn èèyàn yín lò. Mo á pe fóònù ẹ̀, mo á tẹ̀, mo á pe má yẹn. Má lóun ti kọjá lọ sí Mọ́kà nígbà tó ń ti pè yín pé tẹ̀ ti dáhùn. Mo là ń bọ̀, á lọ sí Mọ́kà.
Àlọ́gbé máa yẹn, a ṣe gbó bá a ṣe máa tó oúnjẹ ni mo tọ́jú, àṣe gbogbo àgbé wálé. Gbà tó délé ọ̀dọ̀ wa, wọn ò ní lè fi máa yẹn kalẹ̀ tì mí sínú ilé. Wọn á ní máa yẹn pé èèyàn burúkú ni kìíní kan, but tí èèyàn bá ti ṣe burúkú sí mi, mi ò mọ̀ pé èèyàn burúkú lèèyàn. Wọ́n yà sọ tó lẹ̀ fún mi pé máa yẹn pé ńgbà tí máa yẹn lòun fẹ́ tẹlifíṣàn kan, àwọn ń pè ní home theatre, wọ́n máa ń gùn bá tó ní táyà báyìí, wọn ò tí ì ṣe plasma yẹn náà, ṣe plasma. So máa yẹn lòun fẹ́ vala hajj, mo rà fún ní 15,000 riyals. So àwọn àǹkárá kan Hollandis náà, máa yẹn lòun fẹ́, mo tún fún un lọ́la pé òun fẹ́ nǹkan lọ́dọ̀ wọn. So gbà tí máa yẹn rí gbogbo ẹ̀ṣẹ̀, máa dà pé òun á bá mi get, kì í má wọrí tó wà pé yẹn ni ìyẹn máa wá ẹdí òde yẹn, ọ̀rẹ́ wọn yẹn.
Ẹ ti fi lọ.
Mo ti fi lọ. So gbà tí later tí máa yẹn wá dé Nàìjíríà, máa yẹn wá pè pé òun ti rí pé ṣùgbọ́n tí máa ń bọ̀, kí n má mú ọkọ mi wá sí Nàìjíríà, pé mi nìkan ni kí n wá. Ṣẹlẹ̀ wọn pé èmi ò mọ̀bì kankan, tọ́mọdé ń pè mí, ẹgbẹ́ mi náà máa ń wà tó ń jẹ mò ń tà, businessman làwọn. Wọ́n á ní kí n tẹ̀sí speak out, wọ́n á máa gbọ́ ogun tó ń ṣẹlẹ̀. Wọ́n wá ní kí n sọ pé mo ti gbọ́. Àwa múra, àwa wá sí Nàìjíríà.
Àtàwọn.
Àtàwọn. Gbàtàdé airport, wọ́n ní kí n pè é, wọ́n á pè é. Máa yára ṣé kò ń wá gbé mi, kò mọ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n tún pa fóònù, wọ́n ní kí n pa fóònù, pa fóònù. Wọ́n wá sọ nǹkan tí màá wí fún yín pé kí n sọ pé káyì kọ̀ọ̀kan délé náà, pé torí màá mi ní stroke ńgbà yẹn, pé kí ni mo fẹ́ kẹ́rù délé náà, tí n bá ṣe tán màá wá bá wọn nìbàdàn. Àṣebẹ́ àdé Abẹ́òkúta. Abẹ́òkúta àwọn mọ́dà mi ń gbégbá ní Àṣírò. So àwọn ńgbà tá wọ́n wá ní kí n bẹ̀rẹ̀ pé níbo ni ká ti wá bá àwọn dẹ̀ mọ́lé ẹ̀. Ó wá ní ẹ̀yìn NTA kìnnì kan kìnnì kan, àwọn ní pòrò bá ṣe gbéra. Ibì kan wà ní òkè àdán tí ń ta mọ́tò àyà ara mọ́tò Infiniti Jeep kan níbẹ̀, afẹ́sọ̀dọ̀ máa yẹn. So bí máa yẹn ṣe kọ́kọ́ rí mi pẹ̀lú wọn, mood ẹ̀ change, ó kà mí kéèyàn burú pé àwọn set òun. Ṣùgbọ́n ìdí tó yẹ kí n gbé wá àwọn fún mi, mo ní kí nìyẹn, wọ́n á sọ fún mi pé ṣé mo mọ̀ pé máa yẹn pé tí ẹnìkan kò bá wọn tẹ́mi, ó lè pa mí, pé iṣẹ́ táwọn jọ ń ṣe ó lè pa mí.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Yóò dà fún yín. Jìbìtì ní gbogbo wọn jọ ń lù. Ọ wá ní ó lè ṣe mí léṣe tẹ́nìkan mọ̀ pé mo ní ṣé ó ti ṣe yẹn léṣe rí ni. Wọ́n ní ọmọ ẹ̀ ìbejì wípé ìyítáyé pé nílùú Ìjẹ̀bú Òde ó lọ fi ṣoògùn owó. Wọ́n ní òkè, ta ló sọ fún yín? Wọ́n wá lẹ́nìkan jẹ́ Lukú bẹ́ríbẹ́rí, òun dẹ̀ ni dírẹ́fà máa yẹn. Òkè ìgbà tí máa yẹn wá di pa akíta yọjú sí máa yẹn wá bá a ní ọ̀dọ̀ wa ní Abẹ́òkúta, ṣe gbogbo ẹ̀. Máa yẹn wá padà, máa yẹn wá pè láti ọ̀hún pé alájà, hello. Mo ní hello sir, hello sir. Ó ní báyìí, ó lóun nídìí màálù mẹ́rin lọ́wọ́ mi, bí màálù méjì ló pè ń gbà náà. Mo ní bó ní kí n ti rówó? Mo ní torí pé ẹ bá mi ra ilẹ̀. Ó dà, òun wá dà pé kí n má sọ pé wàá òun ṣe ẹran rírọ̀ o. Àwọn sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní kíní kó máa bọ̀, n bá ní kó máa bọ̀. Wọ́n ṣe dé, ó pè wá, ó ní òun ti lè ṣe lé ní kó máa bọ̀. Àwọn ní kó pàdé wa ní báńkì, ní UBA Bank ní Panṣẹ́kẹ́ àbá fèsì. Bàtà débẹ̀, àjọwọ́ báńkì mi àti wọn, wọ́n á gba 200,000 jáde. A dẹ̀ ti ń gbowó, mo ti ń gbowó nínú àkáǹtì mi. Àwọn wá pè wá pé madam, ṣé kìí ṣe pé wọ́n ń gbà yín? Mo ní rárá. Ó wá torí mo ṣe gba owó ilẹ̀, gba gbẹ̀ lọ́wọ́ ẹ̀ fún máa yẹn. Ó wá play bóyá tẹlifíṣàn àbí laptop ní báǹkì yẹn fún wa pé ṣé ìṣe wọ́n ṣe ń ṣe wọ́n ṣe ṣe lè. Mo ní rárá. Mo ní eléyìí mo fẹ́ ra nǹkan lọ́wọ́ pé wọ́n ti rà á, ṣùgbọ́n kọ́ mo fẹ́ fún wọn ní nǹkan ni. Wọ́n ní no problem. Báwo ni bàbá ṣe jẹ́ tán lọ́kọ mi ní bá gba 200. Bá ṣe bọ́ta, àwọn á ní kí n wá, wọ́n wá yọ 50,000 lé mi lọ́wọ́ níbẹ̀. Wọ́n mú síbi tó wọ́n kó sápò. Máa yẹn wá dúró, ó mi kọ́kọ́ níbi orí mọ́tò báyìí. Wọ́n ní kí n fún un. Bá ní aláàjì ní tí mo lágbára ní aláàjì ẹgbàá owó yóò kà. Ó wá mú owó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ṣe báyìí. Ó bá start mọ́tò, ló bá lọ. Ìgbà tí máa lọ bá wọn pé táwa pọ̀ pé báwo ni ọ̀rọ̀ ìwé ilẹ̀, ó wá mú wa lọ sí ọ̀dọ̀ àwọn ará àdúgbò ilé tó ti lé wa. Mo ní ẹni tí ó nílé yẹn, kí ni problem tó fẹ́ ta ibẹ̀? Pé ó yẹ kéèyàn mọ̀, kó má jẹ́ pé nǹkan tí a ní rà ni a ò ní rárá. Àwa dọ̀dọ̀ woman yẹn ń pè ní ìyá red block. Ó mú wa débẹ̀, wọ́n kí wọ́n, ní àwọn tí wọ́n fẹ́ ra lé fún ọmọ wọn. Ó ní woman yẹn ní ilé àtọkọ ẹ̀. Woman yẹn ní à ilé jumati ni, pé kò ní problem ju family problem lọ, pé ó da kára kíní kan kí n bá ní òkè. Àbá padà, àbá kúrò mẹ́. Ìgbà tá a wá dé ọ̀dọ̀ títí ẹ̀ yìí pé báwo ni, ó ní àlàyé olókùn kíní kan. Mo ní kíni? Ó ní Màá ṣẹ̀ tún ilé yẹn rà lọ́wọ́ òun ni, torí orúkọ òun lòun fi rà. Ah, ah. Mo ní nígbà tí èyí pẹ́ ilẹ̀ ní owó, ẹ ṣe máa fi orúkọ yín rà. Àwọn ní nǹkan táwọn ń sọ fún mi nìyẹn pé ó lè pé irú èèyàn ó lè rà á kó tà fẹ́yàn mélòó kó ṣe. Wọ́n ṣàṣọ story ẹ̀ fún mi. Kí la fẹ́ ṣe? Ọ́n má worry. Àwa inform lọ́ọ̀yà kan lábẹ́òkúta. Àwa inform wọn, á ṣàlàyé fún wọn náà, ṣàlàyé fún pé àjọ máa jí lọ́bì kan ní Ìbàdàn, aṣèrò láti ń bọ̀, pé a máa jọ jí lọ sí Ìbàdàn, ọ̀rọ̀ ilẹ̀.
Gbàtẹ́ dọ́dọ̀ ẹ̀ ń kọ́, torí àkókò.
Yóò dà fún yín. Gbàtà débẹ̀, máa yẹn ṣàlàyé fún lọ́ọ̀yà yẹn wípé òun lóòótọ́ wọ́n fún un lówó, òun bá wọn rà, ṣùgbọ́n orúkọ òun lòun fi rà. Ìgbà kan àwọn pé iye báyìí lòun fẹ́ tún tà. Lọ́ọ̀yà pè mí síta, ó lálàájà, ó ní ká fún ní iye tó bá fẹ́ ká lè fi gba ìwé ní ọwọ́ ẹ̀. Mo dẹ̀ ní òkè, mo dẹ̀ fún wọn àti percentage tán láwọn fẹ́. A dẹ̀ wọ́n dẹ̀ kówó yẹn wá, a sign, èmi sign as mother of the son, àwọn náà sign as baba. So ṣẹ́mọ̀ ikú ò lọ́jọ́ àrùn lóṣù, oníyàwó púpọ̀ ni wọ́n, àwọn ọmọ náà dẹ̀ pa, àwọn ọmọ náà ń gbé lọ́dọ̀ mi. Wọ́n á ní òkè, wọ́n wá ní next of kin yìí, ọmọ yẹn ń kọ́. Wọ́n á ní káàbúrò mi sign, that is Bukola, ó sign àṣebẹ́. Ìyẹn bá ní ìwé yẹn lélẹ̀, bá ní kí lọ́ọ̀yà gbé sọ́dọ̀, torí àkín dúró ní Nàìjíríà, a máa ń padà lọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Yes sir.
Àti long run.
So ẹ má bínú sir. So erégbé ti régbé gbé ti régbè, wọ́n wá ní problem gbà kan Saudi ní 2014. Wọ́n ní kí n máa bọ̀ Nàìjíríà, mo wá. Ṣùgbọ́n tó ń jáde ní 2017, kò sí nǹkan kan mọ́. Àwa mú fùlọ sí Kánò, aṣáṣe wẹ̀, wọ́n ṣàríyàwó mi fẹ́, wọ́n ṣàṣe ìyẹn lọ bẹ́ẹ̀. Àwa wà nínú ilé yẹn, building méjì ni. Building apá bíbà six bedroom ni pẹ̀lú gbogbo toilet. Ibi báyìí náà ó jẹ́ bíi six two two bedroom àti one bedroom, ó ṣàkún bẹ́ẹ̀. Èmi mo gé sí room and parlour, room and parlour pẹ̀lú àwọn ọmọ mi yìí àti táyé ọmọ wọn, ọmọ mi náà ni àjọ gé àmọ́ kínní yẹn la ṣe bíríkìlà ta dẹ̀ lẹ́lẹ́rìí ládùúgbò pé ta ló kọ. Nígbà tá a ṣe gbogbo ẹ̀ tán, àwọn náà délé, wọn à ní problem. Bó ṣe dẹ̀kan náà, ó kàn gbógun dé ní wá ní dandan pé kí òun fẹ́ ta bíbà ẹ̀. Ah, ah. Mo ní kí ló dé? Mo ní mi ò lè ta, kí la fẹ́ tà fún? Kí ló ṣẹlẹ̀? Ẹ láwọn máa tà á ni. Ẹ lè gbógun kalẹ̀ pọ̀ ọmọ mi, ẹ pèsè ẹgbẹ́ kan, ẹ ní plasma yìí tí n bá fẹ́ pé tí n bá fẹ́ kán ta ibẹ̀ yẹn. Plasma yìí ó ní CC camera, ara ní nǹkan bíi 2 million plus. So ẹnìkan ti wá sanwó ẹ̀ fún mi, àwọn tẹ̀lé kó mo ti tà ńgbà tí láti 2014 yẹn, wọn ò bá mi dá sáwọn ọmọ mi, mò ń dá gbé gbogbo ẹ̀. Wọ́n wá rò pé mo ti tà. Àwọn àtọ̀rẹ́ wọn kan wá wá sílé, wọ́n kàn ń ṣẹlẹ̀ àwọn kókó. Mo ní mi ò ta anything o. Mo ní ṣe rí wo kinní yẹn ló yìí wá sí ibẹ̀. Wọ́n dẹ̀ rí, wọ́n bá ní kinní yẹn pé kí ọmọ gbé fún un, pé tó bá ti gbé fún un kò sí jà mọ́. Wọ́n wá ní kí ọmọ yẹn pé kó gbé báíbù wá, Quran. Ọmọ mi káàdì, ọmọ yẹn wá gbé dání, àwọn méjì jọ dì mú báyìí. Wọ́n wá jọ ń ṣépè pé káàdì tí n bá dà yín, Ọlọ́run á dà yín, tóun bá ti ta kínní, òun á fún yín lówó kẹ́ fi lọ school ńbẹ̀. Kínní kan òun wò torí eléyìí lòun fẹ́ ṣe lọ, táyé mi yẹn náà fẹ́ ṣe medicine, so kò sí agbára. Bá ní òkè. The next thing, wọ́n gbé lọ. Gbà tó tó nǹkan bí oṣù bíi 3, àwa ti lọ lọrin gbọ̀n sọ pé kí n fi lélẹ̀ lẹ̀, pé kí òun máa pa mí ni. Mo ti lọ lọrin. So ó wá pè mí láti lọ yín pé òun ti fóbìnrin yẹn lẹ̀lẹ̀, kí n máa padà bọ̀ nílé. Ilẹ̀ tí mo tún ní lọrin yẹn tí mo rà fáwọn ọmọ mi tí mo bí síbòmí, wípé kí n tún wá tà yẹn, kóun ra mọ́tò, kóun ṣe gbá. Mo ní kò lè possible. Mo ní plasma tẹ gbé lọ, ẹni tó san 1.5 fún mi tí ò ti sanwó tán, mo owó kíní yẹn mo ti tà, mo ti fún ní owó mẹ́wàá tí fọlọ́pàá gbé mi. Mo ní owó tó dẹ̀ kẹ̀rẹ́, mo ní òun la fi manage ara wa. Tó bá ní kò ní dáa fún ẹ fún tó wí yẹn, pé àṣẹbẹ̀rẹ̀ ní àṣẹbẹ̀rẹ̀ wà lọ́wọ́ máa pa ẹ́ tó ń bá rí ẹ nìbàdàn. Bá ní òkè, mo ṣàṣègbèrè àbá wá síbàdàn. Bàtà débàdàn, tá débi ilé, ó ti ta one and a half floor tó wà ní ẹ̀yìn àti ṣọ́ọ̀bù méje tí mo yọ sórí ẹ̀, wọ́n ti tà, torí àfẹ́ǹsì gbogbo ẹ̀ ni, àti géètì méjì tó wà níbẹ̀, wọ́n ti tà. Láti káàdé, kí ló dé máa ta nǹkan bá gbọ́n wá síbí bá ló bá dà pé wọ́n ní káàlẹ́ kìíní ẹ̀kejì gbọ́dọ̀ lẹ́kẹta. Wọ́n sọ pé àwọn ẹlẹ́yà ló dá sí case yẹn bíbà. Wọ́n bá ní wípé wọ́n ṣàpè wá mọ́ra, èmi àtàwọn ọmọ wọ́n bẹ̀ mí, wọ́n bẹ̀ àwọn ọmọ ń sunkún kájọ torí tọ́lọ́ pé àwọn ọmọ tó ṣe àwọn pé èṣù ló lo àwọn, pé torí bẹ́ẹ̀ kọ́ pé ká lọ síwájú àwọn àfa Kẹ́hìndé àbí Alájí Kẹ́hìndé.
Àwọn tó ń bá yín gbẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni, wípé káwọn ṣèwé fún wa ká lọ ta ìyẹn, pé mo ní mi ò lè ta. Wọ́n ní kí n lọ ta ibẹ̀ yẹn, wípé kí n má wọ, ká má wọ bẹ̀ mọ́, ká ṣà lọ tà á ni. Ah, kí ló dé tá a máa ta ilé ta dẹ̀ ń ta lọ gbà kẹ̀rẹ́ 450 ní ilé, wọ́n ti wá sọ lé di five something. Nígbà tí mi ń ṣe ọmọ yahoo, n bá ní èèyàn mọ́ ẹ já padà sí inú ilé náà.
Ṣé bí ilé yẹn wà mẹ́lẹ́ ti dá ìjà padà bá padà sínú ilé. Àwọn ní kí n má bá àbúrò bá dà pé kí n lọ sínú ilé yẹn, pé kí ló dé, ẹ lọ sínú ilé àjọba wọn ni. Gbà tó ń gbọ́ tiẹ̀, àǹtí yẹn ní ká lọ, làbá lọ. Ńgbà dénú ilé, kí á ti kà tó ń bá mi mẹ́ntẹ́nì ilé, òun náà ló bá wọn ta ibẹ̀ yẹn. Wọ́n ti yọ gbogbo tọ́lẹ̀tì tó wà nínú ilé yẹn, accessory, everything, àti kitchen àti wardrobe, gbogbo ẹ̀ sọdàwòrò, kò sí iná. Wọ́n ṣe mọ̀ pé táàrà bá sán kíní kan wà bẹ̀ tó máa ń gbé síbẹ̀ tó máa ń di tí ò ní jẹ́ kó wọnú ilé yẹn.
Thunder arrestor.
Àti gbogbo everything ilé yẹn ti wà empty. Mo ṣe láǹkó bá lọ gbé bọ̀bọ̀ yẹn wípé òun ni fọlọ́pàá gbé, pé òun lẹni tí àwọn tó ń gbélé sọ pé wàá ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ sọ pé daddy wa ló ní kóun lọ yọ. Àbádé police station, wọ́n ṣe wá ń pe daddy, òun àrẹ́kọ̀ fóònù náà la fi pè. Àwọn wá ń sọ pé ẹ ńgbà tó wá yọ, ṣé n tó sọ máa ń lo pé ó bàjẹ́ bẹ́ẹ̀ ló yọ pé ẹ lọ yanjú ẹ̀ náà. Wọ́n sọ bẹ́ẹ̀ yẹn. Bí GP yẹn ṣe gbọ́ case yẹn, ó ní ká máa lọ sí kóòtù. Làbá lọ kóòtù. Gbàtà dé kóòtù, wọ́n pe ọ̀bọ̀n yẹn, wọ́n ní tò pé on the 9 next month pé ká pàdé ní ibẹ̀. Wọ́n ti òun mọ́ létí. Làwọn bá ń pè mí pé ìyá Káyọ̀dé, àwọn lóò gbọ́dọ̀ lélẹ̀ òde lọ́lé yẹn. Ah, àwọn máa rí pé àwọn pa ẹ́ ni, àwọn máa rí pé tó bá rìn kó máa wẹ̀yìn, gbogbo ẹ̀ ló wà record. Kódà àwọn ọmọ tó bí fún àwọn òkíà, àwọn ọmọ tó kù tó kú dà wọn àti ẹ̀pọ̀, àwọn á ní kán pa wọ́n dànù tí ò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde, kinní kan kinní kan gbá kan wo. Bá sọ fún gbogbo àwọn èèyàn bá dà pé ẹ lọ sórí Yọmí, ẹ lọ sórí Yọmí, kẹ̀dẹ̀ lọ report ní woman welfare pé n tó ń ṣẹlẹ̀ lé kó má rí pé màá kàn, torí lè ti wà empty, àwa nìkan là ń dá sùn bẹ̀. So gbogbo ìbẹ̀rù kò jẹ́ ká lè súnlé. Ìjọ wo gan ta wá bíbá? Ìjọ Monday ibi ìkan la fẹ́ sùn, gbàtà la fi lọ sùn ní sókà. A kàn ń sùn, ẹ̀rù kàn bá àmọ́ bí ta fẹ́ yà sí, òun la fi dèrò ibi ìbàyìí sà.
Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀ǹdè.
Ìwọ́n tó yẹ kó o fi fóònù lẹ̀, kó o farabalẹ̀ mọ́ wò ó kó lè bá a kọ́gbọ́n.
Àbí tí ẹ lára. Kọ́kọ́rọ́ alátẹ.
Níbi tó o ti ń tẹ fóònù, tó o ti ń sọ pé ẹjọ́ wọn pọ̀, ẹjọ́ wọn pọ̀, gbogbo tó yẹ kó o kọ́ ní ló ti sọnù yìí. Ńgbọ̀ bá wá jìn sọ́fìn tí ọ̀yẹ́ ò jìn sí, ìgbà náà lọ́wọ́ á tó fìkà bọnu pé à ó dẹ mọ́ ó.
La fìfẹ́ gbéra wá sílé o. Kọ́kọ́rọ́ alátẹ.
Ọ̀rọ̀ pọ̀ àbí ọ̀rọ̀ kéré ni? Ó sọ bó ṣe rówó, ó sọ̀rìn àjò tí wọ́n ń rìn bọ̀, ó sì sọ débi táwọn jọ bá a dé. Ọ̀wá lọ́rọ̀ pọ̀, ẹni tí ń sọ̀rọ̀ rẹ̀ náà sì wà ń jókòó, táwọn náà sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí o, bẹ́ẹ̀ lórí o. Àwítà ìwé ọwá lọ́rọ̀ pọ̀. Ẹ mú mi jàre ìyá wa, ẹ nídòmí, ẹ nídòmí.
Lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́ o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes sir, orúkọ yín sà?
Orúkọ mi ni Alhaji Ibrahim Ali Mohammed, tí gbogbo ayé máa ń pè ní Adé Ajangidi.
Adé Ajangidi. Adé Ajangidi, ń bolẹ̀ ti rí Ajangidi? Ẹ ti sọ orúkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ń bolẹ̀ ti wá tún rí Ajangidi?
Ọmọ Ìbàdàn ni mí, ní Sàlẹ̀ Òsì ní Ajangidi.
Ok, ẹ̀hẹ́n, so orúkọ agboolé yín nìyẹn?
Ní bẹ́ẹ̀ni.
Family compound name nìyẹn?
Ní Gídáràmì. Ọmọ Ìbàdàn ni mí.
Ok, ẹ bó ní Ìbàdàn tún ti jẹ́ Gídáràmì?
Gídáràmì. Ó wà ní Sàlẹ̀ Òsì.
Ẹ sáwùsá lọ tẹ̀bẹ̀ dóní gídá.
Àwọn Haúsá pọ̀ ń bẹ. So àwọn grandfather wa tí wọ́n ti gba Haúsá, Haúsá wà ń bẹ. Haúsá tó jẹ́ mate tó jù yín lọ, tó jẹ́ mate mi tó jù mí lọ wà ń bẹ.
Àbí ibẹ̀ gan lẹ ti ṣẹ̀ wá?
Ah.
Kó mọ̀ jẹ́ pé bẹ́ẹ̀ gan, torí bí àdàn kálukú máa ń ṣẹ̀ wá láti oríṣiríṣi.
A ṣẹ̀ wá láti ilẹ̀ Haúsá, torí mo gbélé Haúsá dáadáa. Grandad mi, ọwọ́ mi ló dẹ̀ kù sí.
Nílẹ̀ Haúsá?
Ní Ìbàdàn bíi. So ti yín sìn.
Ok, torí pé Àwọn àfáà ńláńlá tí wọ́n ṣẹ̀ wá láti north, wọ́n pọ̀ nìbàdàn.
Ibẹ̀ kọ́ láti ṣẹ̀ wá.
Kó mọ̀ jẹ́ pé ara ibẹ̀ ni mo fi béèrè bẹ́ẹ̀. Ẹ bó ẹ gbọ́rọ̀ tí màmá sọ, bó ló ṣe jẹ́?
Ẹ ṣeun gan sà. Èmi tí mo jókòó yìí, mi ì bá ti wá bí rárá rárá. Mo pick ọ̀rọ̀ nínú Alukuran Karim wípé ẹni ayé bá ń gbéga, tẹ bá disrespect ẹ tí ò rí kankan ṣe fún yín, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Mi ì rí irú rọ́bà ìrí láyé mi. Tó bá dẹ̀ ti jẹ́ wípé gbogbo tó sọ yẹn òótọ́ ni, gbogbo ègún inú Alukuran yóò ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ tí mi ò sún ló bí fún mi. Ṣùgbọ́n tó bá jẹ́ rọ́kọ́, Gbogbo ègún inú Alukuran àti Bible yóò ṣẹlẹ̀ sí ẹni tó bá parọ́ náà méjèèjì. Ọlọ́run ló mọ ẹjọ́ dá o. Ṣùgbọ́n tó jẹ́ kí n ní sùúrù, mi bá ti lọ, sorry o, ṣe mi bá ti lọ. Ṣùgbọ́n the last time we came here, ó láti dé àdúgbò, ó ní Oríyọmí ti dáhùn láti ti ní fóun níwèé pé ó ti ní kóun lọ́ọ́ máa gbé ilé. Ṣe láwọn tó ń sọ fún pé mo fẹ́ pa mi deny o, hero tí wọ́n bá ní èèyàn ìsànírò. Mo wá sọ fún pé, who is that Oríyọmí gangan? I can only respect that name. Oríyọmí is an activist. Activist ní sà. Mo ní iṣẹ́ court.
Activist ni mí o.
Ẹ̀dọ́ sà, I agree. Ṣé court ní sà?
Ní ṣe kóòtù.
Ok.
Ṣùgbọ́n mo lè rán èèyàn lọ bẹ̀ tó bá ṣe tí ọ̀dà.
Ẹ̀hẹ̀n. Mo wá sọ fún wípé abẹ̀rẹ̀ nìyẹn o, ilé yìí o lè gbá lọ́ọ̀ mi wọ ní keje sí kẹjọ tí mo fẹ́. Oh sorry, wípé drug, alájì, drug àti guy àti drug àti 419 ni mi tí gbogbo Saudi mọ̀. Ẹni tó ní ilé epo tó wà ní ìyànà ọba lákùrẹ́, ọmọọṣẹ́ mi ni, tí wọ́n dẹ̀ mọ̀ wá papọ̀ dáadáa. Fọ́tò ló wà ní báàgì tọmọ ẹ̀ gbé dání.
Ẹ máa ń ṣe drug, ẹ dẹ̀ máa ń ṣe 419.
Then.
Tó jẹ́ pé iṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe gangan nìyẹn gbà yẹn.
Yes, and that is where I made my money. Ìfẹ́ ò dẹ̀ ń ṣe ẹ̀ṣẹ̀ sà.
Ìfẹ́.
Kò ń ṣe ẹ̀ṣẹ̀ sà.
Kò yẹ kó jẹ́sẹ̀.
Kò yẹ kó jẹ́ṣẹ̀ sà. Ẹ ṣé.
Ìfẹ́ ò yẹ kó jẹ́sẹ̀.
Thank you. Mo wá fi wákàtí ọ̀wọ̀ ìwòrọ̀ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọkùnrin, kí wọ́n ṣẹ́rí sà, kí wọ́n fi ọ̀rọ̀ mi kọ́gbọ́n o. Ẹni tí ó bá ti kọ̀ tí ò fi kọ́gbọ́n, like you said, not quite.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n á ṣẹ́tù yẹn, ẹ máa sọ̀rọ̀ yín.
Tí ò fi kọ́gbọ́n tí ẹ máa bá ní gbogbo ohun tó sọ láti bẹ̀rẹ̀ dópin, irọ́ ni. Yes sir, irọ́ gidi ni, irọ́ tó tinú rọ́ wá, but kò sí time láti proof ẹ̀, but mo mọ̀ pé kóòtù máa proof ẹ̀ fún wa. So yẹ yín sir, I only respect the word Oríyọmí àti nítorí Oríyọmí ń perform ní country ni mo respect. Ẹgbẹ́ tó kún kò lè mi lè fẹsẹ̀ mi rìn lọ́bẹ̀ tí wọ́n bá wá fún arrest, nobody above the law. Ṣùgbọ́n orúkọ yẹn àti nǹkan tí orúkọ yẹn ń perform ní country ló gbé mi wá. Ẹni tó pè mí, mo sọ fún un, mo ní nǹkan tó máa jẹ́ kí n wá nìyẹn o, nítorí tẹ̀yìn bá dúró lórí ààrẹ. Mo sọ pé kí everybody, kí ẹ̀yin gan record ẹ̀ lẹ̀, everybody, pé fún wípé màálù sílé yẹn, èmi ni màá pa. I'm still maintaining my point statement, get to the point of death. Sorry o. Mo sorry o.
Bó ṣe ń sẹ́ ẹ́ mi ò kò sí problem.
So ti eyín sìn, and there is something English people call body language. A máa ń èmi ò ń wo program kankan. Ẹni tí mo bá rí pé ó gbọ́n jù mí lọ ni mo máa ń wo program ẹ̀, which I choose you as one of the person. Mo dẹ̀ máa ń kọ́ ọgbọ́n. So mo sì tún sọ ọ̀rọ̀ yẹn wípé èmi ni màá pa. Kó má rò pé bóyá òun wẹ̀yìn òun ò sóbì kan inú ilé yẹn gan ni màá ti wá pa. Ẹni tó bá pààyàn ṣe bí wọ́n á pa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó mọ̀ pé tóun bá pààyàn wọ́n á pọ̀ òun tó dẹ̀ ṣe sẹ́ǹpọ̀ ó ní mission.
Ó ti ready nìyẹn.
So mashallah o.
Bàbá, bàbá, bó ló Ẹ mọ̀jì ó le tó bá yẹn.
Yes, sir. Yes sir, ẹ ṣé sir.
Ẹ jẹ́ kí n mọ ìdí tí ó fi rí bẹ́ẹ̀ yẹn lára yín.
Ìdí
Because tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀ yẹn, ó ti ka yín lára ni.
Sir, Alhaji Adékúnlé Oríyọmí, ní tí màá ṣe ni mo sọ yẹn sir.
Sá.
Ìdí tẹ́ wá fẹ́ mọ̀ yẹn, ẹgbẹ́ ní kó jáde, kó ẹni kó jáde, kẹ́ni yẹn jáde.
Kẹ́ni ẹ sì jáde.
Tàbí kó pa fóònù mi. Ṣóyè yín sà? Àwọn ọmọ yòókù, kí n tó dé láti prison, I went to prison in Saudi Arabia. Àwọn ọmọ tó kù, ó ti lé wọn jáde, ó ti chase wọn jáde nínú ilé. Ó wá lọ ra lé. Ẹni tí ó bá wa ra lé, Alhaji Fada, Alhaji Waidi Òde tó ní Wálé Hotel tó wà látẹ̀ndà. Mi mọ nǹkan tí mo ṣe fún un, right? But ṣe rí ète obìnrin tó lóhun tí ó lò yẹn, mi tí ẹ mọ̀ pé ó lè construct irọ́ tuntun báyìí. Tí wọ́n bá sọ fún mi, màá nírọ́ ni. So gbogbo ohun tí ẹ̀yin tí ọmọ Nàìjíríà tí wọ́n bá ti kọ́gbọ́n sa, ẹni tó bá pààyàn mọ́, I'm still repeating that statement, ṣebí wọ́n á pa ni.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ káwọn ọmọ wa di ọmọ òrukàn. Wàláì tàláì sọ́mọ́ bíi láìláì sí láìlá ilá wà. Mo fi gbogbo àjì tí mo ṣe búra. Mo fẹ́ kí àwọn, mo ní nǹkan tí mo sọ, nǹkan tí màá ṣe very soon ni. Mi ní ràn yàn sí gan, mi ní ràn yàn sí o. Ẹ wo mi dáadáa, kí gbogbo ọmọ Nàìjíríà wo gbogbo ẹni tẹ́ wà ń bí, ẹ fi kọ́gbọ́n. Mi ní ràn yàn sí o.
Fúnra yín lẹ́pa wọn.
Èmi Adékúnlé ni mo sọ bẹ́ẹ̀.
Bá wò kó pé rọ́ọ̀nì yìí ò lè wá láti yẹn ní Èkìtì kó wá máa nílé wa, wọn kì í yàn wá jẹ, kán yàn wá jẹ gbé. So ti eyín sìn, kí n má gba time yín. So ti eyín sìn ni mo ṣe sọ pé kí n lè repeat statement yẹn ni mo ṣe sọ wípé mi ò fẹ́ abẹ́ aṣọ o, kí wọ́n mọ̀ wádìí tó pa.
Ah, bàbá.
Yes sir.
Tí kankan Tí kankan bá ṣe wọ́n lọ́la, àwọn ò mú yín wọ́n.
Alhaji. I'm ready.
Ah, ẹ ro tàwọn ọmọ yín.
Alhaji, mo nígbà tóun ò ti ro tàwọn ọmọ ẹ mọ náà, àwọn ọmọ tí mo bí di at 13, àwọn méjì tó ok for ká ohun tí mo ṣe ní mi ò fẹ́ abẹ́ aṣọ. Ilé ọkọ kìíní kó pe bẹ́ńsìn kó proof nǹkan tí wọ́n bá máa dá lóhùn. Ọmọ tó kọ́ bí kò ní bàbá. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí time tí kò sí sóyè yín sísà, tí wọ́n bá pe Michael, ọmọ ẹ̀ ní first born rẹ̀, gbogbo conversation mi àti ẹ̀, tí wọ́n bá bi Michael ṣe Christian wípé Michael, ta ló ní ilé tí ẹ̀ ń gbé? Mo rán Michael University náà, ọmọ ẹ̀ ní mi mọ ẹni tó sùn. Bàbá rẹ̀ máa ń pè mí ní aláàánú. Bàbá rẹ̀ wà ní ọjọ́ nbí so ti eyín sìn. Mo fẹ́ gba nọ́mbà bàbá ẹ̀, mo pe ọ̀rẹ́ ẹ̀ tán jọ ń rìn. This woman is a wicked woman. Ẹni tí nǹkan bá ṣe lọ́la, wọn á mú mi. Mo ní mo ready kan wá mú mi sà. Gbogbo èèyàn ló ti tì mọ́lé wrongly. Oríyọmí ti fóun lé o. Oríyọmí ilé tó Oríyọmí ti dáhùn láre ilé, ó ti ẹnìkan mọ́lé recently tó ń pè ní Sunday yẹn. Ilé tó ń wí yìí, ó ní mi ì mọye nǹkan tó claim ó sọ nínú ilé yẹn, tí ó sì jẹ́ pé bàbá lọ, tí ò bá ti jẹ́rọ́ kọ́lọ́ mọ́ gba àti sùn mi bọ̀, tó bá ti jẹ́rọ́ ni ẹni tó bá parọ́ mọ́ra wọn náà, àwọn méjèèjì rádaràda ni ó fi lò gbẹ̀yìn ayé ẹ̀ tó kù. Mi kó even gan so ti eyín sìn, ẹrù ẹ̀ṣẹ̀ tí ó rù tí ó mọ̀ ó pọ̀. Tí n bá rí èèyàn kí n tó lè ṣe láàánú, kò dẹ̀ sí bóbìnrin ṣe lè fáìn tó. Tí n bá ti wò lẹ́ẹ̀kan báyìí, màá máa wò bí ìgbà tó yẹ pé èèyàn fọwọ́ kan iná pé à ṣé màá oko tí màá tún lọ roko sí nìyí.
Wọ́n sọ bíi pé àwọn làwọn rí jájẹ ńgbà yẹn pẹ̀lú iṣẹ́ oúnjẹ tí wọ́n ń ṣe.
Tí wọ́n bá mo ní tí wọ́n bá bi gbogbo ṣe bí àwọn èèyàn ń gbọ́ wa báyìí, tí wọ́n bá bi ọ̀pọ̀ èèyàn ní Saudi, tẹ́ bá lè fún mi ní kí n pe èèyàn márùn márùn, wọ́n á máa sọ fún yín, "Ah, sir, you travel out wide." Ṣé kí n fi passport mi hàn yín, kẹ́ wo iye visa, kẹ́ wo iye tó wà ń bẹ̀, kẹ́ wo iye ìlú tó wà ń bẹ̀? N tó bá rí kó sọ, mo gbà ó. So ti yé yín sìn, ọmọ rẹ, ọmọ mi obìnrin tó ń wá bí yẹn, sójà ló lọ́ọ́ fi gbé ọmọ yẹn, ló lọ́ọ́ fi mú ọmọ yẹn kúrò nílé ọkọ ẹ̀, torí pé ọmọ ra ilẹ̀ fún ìyá ẹ̀. Bàbá ọmọ yẹn ti kú sìn, torí kó tó di bàbá ọmọ yẹn kú àríra, torí pé ó ralẹ̀ fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Ó ní tí ó bá ti ralẹ̀ fọ́mọ ọ̀hún. I'm saying the truth. That is why I mention body language.
Sáà mo fẹ́ bí ní nǹkan kan.
Yes sir.
But pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, tá a bá ní ká wò ó, irú time yẹn, ó ṣeé ṣe kẹ́ ẹ lówó lọ́wọ́ lóòótọ́, drug àti 419.
Yes, kò ṣe pé ó ṣe ṣe kí n lówó lọ́wọ́. Alhaji Oríyọmí, I have money, which everybody knows that I have money.
Ṣé kò wá?
Container ni mo fi máa ń gbé ẹrù wálé tí màá gbé fún un. So ti eyín sìn, ṣé gbogbo ohun tó ń ṣe yẹn gan ni ó mú mi decide láti ṣe tinú mi. Tí mo bá ṣe bí ẹni tó pààyàn, tí wọ́n bá rò pé èèyàn bí kan tó sá lọ ni wọ́n máa wá káàkiri. Ẹ wọ́n tọ̀fẹ́ tó pààyàn tó dúró tì pé òun lòún ṣe ń kọ́. Wọ́n lè wá mi tí nǹkan bá ṣe, wọ́n lè wá mi káàkiri torí màá dúró tì í.
Ẹ ti ro health ti yín gangan.
Health tèmi gan tí òrò yẹn ló máa jẹ́ kí n ṣe nǹkan yẹn.
Mo ní background information nípa health ti yín gan.
I declared my health. I have partial stroke twice tí mo gbé kanú ẹ̀ lọ sí Alexandra gan kí n tó treat ẹ̀. A recent one tó mú mi ẹlẹ́ẹ̀kejì, mo treat ní ọ̀nà yìí. Ẹ mú fóònù mi wá kí n fi bí mo ṣe rí ẹ̀yìn lọ hospital ló mú mi lọ ta ibi tí mo ta yẹn, tí wọ́n tí bàbá yẹn kó tó lè rà á, tí ò bá investigate. Ẹ mú ẹ mú ẹ mú ẹ wá, sorry o, mo fẹ́ fi kíní kan hàn wọ́n briefly.
Ẹ fún wa, ẹ fún wa, ẹ fún wa.
Ẹ jọ, tí bàbá yẹn ò bá investigate ládùúgbò ara wọn, Chief Alẹ́sìnlọ́yẹ́ ni. So ti yẹn sìn, tí ò bá investigate ní àdúgbò, kò ní ra nǹkan lọ́wọ́ mi, and he knows I'm in the hospital. So ti yẹn sìn, so ó ti kú gbà.
Ẹ ó ti kú.
Ó ti kú.
It's alright, it's alright. Ẹ má worry bàbá, ẹ má worry.
Ẹ̀dọ̀ máa wọ̀ mo ń bọ̀ màmá. Ṣé kò wá ṣe pé àbí gbogbo ntẹ́ níyẹn bóyá gbà ọdún wo lẹ lọ sẹ́wọ̀n sà?
That is 2000 and mo dé ní 2007.
Fine.
Mo lè lo 3 years.
Ẹ lò 3 years lẹ́wọ̀n sà. Ṣé kìí ṣe pé gbà tẹ wà lẹ́wọ̀n yẹn lẹ ta ọ̀pọ̀lọpọ̀ tẹ ní case, lẹ tọ ọ̀pọ̀lọpọ̀ nínú property yín tẹ fi ṣe case yẹn?
Ṣebí ilé lòun wà, ṣebí mi wà lọ́hùn, ṣebí ẹ̀hún prison lọ́hùn lèmi wà.
Ẹ náà mò ń sọ pé bóyá ní òfin sí nǹkan kan mọ́.
Irọ́ mi eternity. Even ńgbà tí wọ́n wà nílé, ọ̀rọ̀ tí mò ń sọ, mi ìfẹ́ kí ọmọ gba ara ìyá òbí lọ sí ọ. Ńgbà tí wọ́n wà nílé.
Ẹ bá ń gbẹ́nu sí kinní yẹn sà.
Nígbà tí wọ́n wà nílé tèmi wà lọ́hùn, mo ní ẹni yẹn sì wà láyé tó máa ń wá supply wọn lóúnjẹ lórí káàdì tí wọ́n á lò, so yẹn káàdì tí wọ́n fi ń fò. Ẹni yẹn sì wà láyé, ó wà very close to ilé ọ̀dọ̀ mi yẹn. So ti yẹn sìn, so n tí màá ṣe, Alhaji Oríyọmí.
Ẹ̀yin lẹni ilé yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn ànábì mọ́mọ́. Yínká, ìwọ ló ní ilé.
Alhaji. Adé, ṣé wọ́n ló ra ilé? Adé, ó dẹ̀ ń búra lórí irọ́. Adé, ó ra ilé, daddy.
Ẹ bẹ̀rù Èkìtì o.
Bẹ̀rẹ̀ pé kí ni nǹkan tó ṣe ilé yẹn nìkan ló ní 27 years? Ṣé ilé yẹn ló ní? Gbogbo bí tí mo tún bọ́ tí ń lu Ìbàdàn yìí, ó tún wà lọ́wọ́ mi báyìí. Mo ní ní Ọmí, mo ní ní Ìdó, mo ní ní Ọmí, mo ní ní Ìdó, mo ní ní Ìlọrin. Ṣé wọ́n lè lọ́ rà fún mi?
Ilẹ̀ tí mo rà fún ẹ lọrin kọ́.
Ìwọ ló tó rà fún mi. Kí ló tó rà fúnra ẹ? Kí ló tó rà nǹkan fúnra ẹ tó yẹ pé ò lọ́ rà fún mi? Daddy, kí ló tó rà fúnra ẹ? Gbogbo ẹ̀ ní mo forúkọ mi tẹ, òun ló convince mi wípé kí n fi orúkọ ọmọ òun sí, wípé torí pé kí ni ọmọ mi, àwọn ọmọ tó wọ́n máa bá fa problem pẹ̀lú ẹ̀ ni mo ṣe forúkọ ọmọ ẹ̀ sí. Òun ló convince mi.
Èmi convince ẹ
Gbogbo orúkọ mi mo fi sílẹ̀ ilé mi. Gbogbo orúkọ mi lọ́wọ́ gbogbo nǹkan tí mo ní ìgbò kó dání, mo kó lọ, gbogbo ẹ̀ mo kó dání wá bíbá, gbogbo ẹ̀ mo kó dání. Máa ń tọrọ ẹ̀yìn yẹn, daddy, máa yẹn sọ pé tọ́ ẹ pé òun mọ̀ pé kíní yìí pé fake ìwé ló fi tàwé fóun, pọ́ọ̀nù ò nílà lọ́wọ́ wọn. Wọn ò fi ìwé yẹn, ìwé wà lọ́wọ́ mi, ó wà lọ́dọ̀ lọ́ọ̀yà. Ìwé ọlọ fraud ìwé ló fi tàwé fún àyẹn. Conversation mi àti máa yẹn wà ní record tí mo ó wà ní fóònù mi, daddy. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín sìn. Ó wà níbí báyìí. Ó kàn ń pọ̀, ó kàn fẹ́, ó kàn ń pọ̀ nígbà tí o sí nǹkan kan mọ́. Ó bá fẹ́ pọ̀, fẹ́ gba nǹkan lọ́ọ̀ mi. Kí ló fẹ́ gbọ́? Kí ló fẹ́ pa mí fún?
Tí n bá
Kí ló fẹ́ pa mí fún? Ò lè rí mi pa, ó lè rí mi pa, wàá para ẹni.
ìwọ
Òtítọ́ Ọlọ́run, ẹni tó bá lóòótọ́, ẹni tó bá tó wà lórí òdodo.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bẹ̀rù obìnrin tó bá wá látẹ̀kẹ̀ tí ó.
Wòwọ́ wòmí, wòwọ́ nísìn, wòwọ́ nísìn lórí òtítọ́, wòmí wòwọ́, wòmí wòwọ́.
Ó dáa.
Wọ́n tó ń fèsì, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìwọ.
Ẹ bá mi bèrè 27 years. Òde Saudi tọ́nà tó ìyá tó wà lọ́wọ́ Saudi, ó rí ìrànlọ́wọ́ kó jọ ń bẹ̀.
Ìwọ tó
Gbogbo tó ń ṣe ọkọ òun ṣe fàájì, òun ṣe ọkọ oríṣiríṣi. Ìhun tẹ̀mí bára ní ti máa ṣe lọ́nà kí wọ́n jẹ́ pé wọ́n á fẹ́ gbà lọ́wọ́ mi. Ẹ dákun àmì, ṣé olóò ṣe drug tó ṣe drug rí? Ó ṣe drug rí. Wọ́n introduce mi sí drug, mo kó fáwọn kan, wọ́n lè dá wọ́n cheat mi bẹ̀, mo dẹ̀ gbowó mi padà. Ó ṣe drug rí láyé, jìbìtì ló ń lù. Ó ṣe sàwọn mẹ́bẹ̀sẹ̀ ṣe drug, ó ṣe drug rí, ó ṣe rí, irọ́ ló ń pa.
Ìwọ tó ń ṣe informant tí gbogbo ayé mọ̀.
Mo dúpẹ́, mo ń ṣe informant, mo dẹ̀ ń gbowó, mo ń gba owó, mo ń bá àwọn tí ẹ̀rí ṣe tó àwọn tó ń ṣe fraud ní Saudi. Gbogbo àwọn ọmọ iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Mo ní ẹ̀kọ́, mo ní ID card tán tí mo fi gbà mí, mo ní ìwé ìgbélú. Ìwọ gangan ni èmi gan, mo tún bẹ́ẹ̀ ṣe mo ṣe lọ́nà tó fi ṣèwé. Èmi mo jẹ́ kó lọ́wọ́ ọ̀nà ṣèwé, èmi mo jẹ́ kó rí ìwé gbà. Àwọn ẹgbẹ́ tó kù wò ló ní ìwé gbà.
Ẹ jọ sá, jọ sèmi ti nǹkan pé ẹnìkan tó mọ láìfọ àmì méjèèjì kí n lè gbé fóònù sọ́dọ̀ yín.
Ọ̀yá, pé.
Ó yá.
Pé.
Ẹ ntẹ́yìn náà fẹ́ fi hàn mí.
Okay, sir.
Ó yá. Ó ti pè wọlé àwọn.
Àwọn ọlọ́dẹ, àwọn tó ń gbowó ọdẹ lọ́wọ́ mi náà, landlord kìíní.
Kò síbi tó wà.
Ìgbà tí mo ti rà mẹ́ta.
Á gbé síbẹ̀ ni. Ah, màmá ti ń pe ẹlẹ́rìí wọn, bàbá náà ti pe tiwọn. Ó cut, bàbá máa bá a tún wọn pè padà. Ẹ jẹ́ kí káàtì ẹ̀ kọ́kọ́ wò yẹn ná, níta bá lè ṣe lórí ẹ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀, màmá?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ tẹ́ ẹ pé ògbé ná.
Ẹni tí ó tún kọ́kọ́ ra mọ́tò fún mi, tó ra mọ́tò fún ọmọ yẹn ní Saudi, that is Uncle Emma. Àwọn náà mo ti pè wọ́n. ní kàn pè àwọn.
Wọ́n ti débí?
Wọ́n wà lórí fóònù, wọ́n ní kàn pè àwọn.
Ẹ tó ra mọ́tò fún.
Tó ra mọ́tò àkọ́kọ́ gùn ní Saudi tó rà.
Tó rà fún yín.
Bẹ́ẹ̀ ni, Polo tí mo lọ gbowó lọ́wọ́ wọn, tí mo lọ gbowó, tí mo lọ yá owó yẹn lọ́wọ́ wọn, tán wá ní kí n fowó yẹn lẹ̀lẹ̀. Àwọn náà wà. Mo ti pè wọ́n náà.
Ẹ bọ̀ kí nìyẹn ṣe ní ṣe pẹ̀lú ilé?
Rárá sà, wípé Títí ilé, àwọn ọlọ́dẹ tí wọ́n ń gbowó lọ́mù láti wà láti rabẹ̀ tí mò ń attend meeting, àwọn nìyẹn.
Ọ̀rọ̀ ilé là ń sọ. Tí ilé ni mo fẹ́ gbọ́.
Àwọn lọ́ọ̀yà tí ìwé ilé yẹn wà lọ́wọ́ ẹ̀ tó lọ́ọ́ bá mi gbà lọ́wọ́ máa Alhaji Waidi yẹn, ìyẹn náà wà ń bẹ̀.
Ẹ mo lè bá àwọn náà sọ̀rọ̀.
Ẹ jẹ́ ń pe lọ́ọ̀yà yẹn.
Hello sir.
Hello, sir.
Ẹ̀hẹ́n, good, ẹ ti wà pẹ̀lú wa, sir.
Ṣó ti yá?
Ẹ ti yá. Ta ló máa sọ̀rọ̀ yìí, sir?
Ṣé
Hello.
No Story ló bá ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
No Story ló sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ní ara wọn.
Kí lẹ korúkọ wọn?
No Story.
No Story, No Story, ẹ̀hẹ́n, ẹ ṣe.
Láti Ọ̀sẹ̀bẹ̀lẹ̀.
Ṣé ẹ mọ bàbá yìí?
Ṣẹ̀rí Aláàjì.
Yes, sir.
Mo ti kọ́gbọ́n ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ fún wa lẹ́ẹ̀kan. Fún ọ̀rọ̀ obìnrin. Tí wọ́n bá kúndùn obìnrin jù, ibi tí result ń jáde sí ni. Ṣé rí ajá ń dílítì? Òun ló ní ilé.
Ẹ sún kú omi rédíò yín, kìíní yẹn hàn wọlé, ọ̀hàn wọlé.
Ajá ń jílítì, òun ló ní ilé. Tẹ́ ẹ bá béèrè láti Amúgbẹ̀kún lọ́wọ́ chairman Olúga Amúgbẹ̀kún náà again, ló sọ fún yín. Irọ́ tí wọ́n yẹn pa ń bẹ̀ yẹn ní ìsìn tó sọ pé àwọn lọ wọ̀ àwọ̀ sùn kiri. Nígbà tó lọ ń bẹ bàbá yẹn nínú ilé tí ó wà tó gbé pé wọ́n lé òun ní ọ̀ní, wọ́n ti fowó kún owó ilé, tí bàbá yẹn jọ tó rọ ọlọ́gbẹ́ kò lọ́ máa gbé ibẹ̀. Bàbá yẹn, ìyàwó bàbá yẹn pè mí wípé bàbá ò gbẹ̀bẹ̀ o, ìyẹn ìyàwó tí bàbá wà lọ́dọ̀ ẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n mò ń gbọ́rọ̀ tí wúmọ̀ yẹn pa ní ìsìn pé kinní kan ṣọ́ọ̀bù tó ń sọ yìí tó wà lára lé yẹn yàtọ̀ fún ìtí Alẹ́ṣinlọ́yẹ́ yẹ́ rà nǹkan tí Alẹ́ṣinlọ́yẹ́ tó rà, ó ti ń tẹ bọ́tìnì káàkiri ní ọ̀sẹ̀ bẹ̀lẹ̀ pé ó fẹ́ wádìí ẹni tó ní ilé kó tó kówó lé. So ṣọ́ọ̀bù tó ń sọ yìí, ó ti fi ṣọ́ọ̀bù yẹn rent fún onígáàsì kan, mínírààsì ló ń tà mẹ́ẹ̀ báyìí o, lẹ́ni tó ń parọ́ òṣì fún yín nísìnyí o. Àwọn ọmọ tó kó mọ́ra láwọn ọmọ tó bí síbì kan tó kó mọ́ra ń bẹ̀ àti ọmọ ẹ̀ méjì yẹn, bọ́ọ̀lù làwọn ẹ̀ ń gbá wájú táyà lẹ́ni o. Mínírààsì ló ń tà níbẹ̀ tó ń parọ́ òṣì náà pàwọn ṣọ̀wọ̀ sòkiri o, ibẹ̀ ló ń gbé o. Ilé tó bá ń wù yìí o, ó ti fi Sunday mọ́lé nítorí ẹ̀ tó gbé Sunday lọ sí kóòtù. A ní kó lọ bíléèdì Sunday jáde ká gbọ́ nǹkan tí Aláàjì fẹ́ wí. Aláàjì sọ pé òun lòun rán Sunday níṣẹ́, òun lòun ta nǹkan tí Sunday òun pé ó dẹ̀ lọ claim almost 2 million ló kílò. So irọ́ gbáà lóbìnrin yẹn pa. Tẹ́ ẹ bá ti wọ̀ láti Amúgbẹ̀kún bìbá yìí, tí a bá sọ pé òun lọ lé ajá gílítì, wọn débẹ̀. Ẹ wo chairman tó wà nídòó, tẹ́ ẹ bá pè nísìn, Aláàjì yẹn gbé mọ́tò kan wọ ìlú yìí tó pé chairman yẹn bẹ Aláàjì tí pé kó ta fóònù, Aláàjì ló wò ta, Aláàjì ló wò ta mọ́tò yẹn. Nígbà tí wẹ́dà kan ń ṣèkú mọ́, wẹ́dà yẹn ti kú nìsín, tó bá kù díẹ̀ ká dé odò ọ̀sẹ̀ gẹ́lẹ́gẹ́lẹ́, tẹ́ bá débẹ̀ béèrè ìyàwó wẹ́dà yẹn sì wà ń bẹ̀, àbálùkù ó sì wà ń bẹ̀. So irọ́ tó wá ń pàjọ́ ń bẹ̀ yẹn, ẹ̀ka ń ló ní ilé o, nǹkan ló ní ilé o.
Ok sir, ẹ ṣeun sir.
Ó tún wá sọ fún alẹ́ ṣe lọ́yẹ́ pé 500,000, ẹ béèrè kẹ palẹ́ ṣe lọ́yẹ́ tó bá kó kò lọ palẹ́ ṣe lọ́yẹ́ kó fún 500,000.
Èmi.
Ok, orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
No Story.
No Story, ẹ ti padà sọ story náà.
Yes.
Ẹlẹ́rìí àkọ́kọ́ látọ̀dọ̀ bàbá òlélẹ̀, ẹlẹ́rìí bàbá lélẹ́yìí o, ó kù ẹ sókù sà.
Ó kù lọ́ọ̀yà tó gbé mi nìyẹn.
Ẹ jọ fóònù.
Ọ̀ya, ẹ pè tí yín náà.
Fóònù mi.
Mọ́gàjí.
Aláàjì.
Gbogbo Wọ́n lọ sórí ni.
Fóònù màmá ìdá.
Sorry o.
Wọ́n kúkú ẹni.
Wọ́n lọ húkúkú sórí ni.
It's alright.
Aláàjì.
Mo ń bọ ẹ pẹ̀lẹ́ tí yín náà.
Ẹni tó tì mọ́ lé yẹn tó gbé lọ sí kóòtù yẹn, lọ́ọ̀yà kan gbénú lé.
Ọlọ́dẹ.
Ẹlẹ́rìí ti màmá wọn làwọn èèyàn yóò gbé fóònù mọ́mọ́ mọ́. Ẹ pẹ́ lómi.
Fún mi fóònù.
Ẹ pẹ́ lómi.
Káyọ̀ fún mi fóònù.
Ẹ pẹ́ lómi kó má jẹ́.
Ẹ sà.
Tí wọn ò bá gbé, wọn ó tún pẹ́ lómi sẹ́nìkan ní ẹlẹ́rìí wọn ni. Wọn náà méjèèjì tẹ́ ń pé ò gbé, lọ́ọ̀yà náà ò gbé mọ́, ẹnìkan náà ò gbé mọ́.
Lọ́ọ̀yà ti bá bọ̀dá Ọlá sọ̀rọ̀ lánàá, bóyá ó ti wá sùn ni.
Màmá, ṣé kìí ṣe pé bàbá, ṣé kìí ṣe pé torí pé ẹ ń sọ pé ẹ pa ọmọ àyìn ni ọ̀jẹ̀ wọn gbé kọ̀?
Òun náà ni. Máà tí ó ra ìyẹn, òun nìyẹn tó mú mi lọ, òun ló mú mi lọ bá o.
Fẹ́ ṣe wedding fọmọ, òun ló ń dààmú tó ń ṣe gbogbo
Táwọn jọ wá yẹn, ó ní kọ́ sẹ́ńdẹ̀ síyàwó yẹn máa nǹkan tó jẹ wọ́n mọ́ máa náà. Ó ní kọ́ nínú owó yẹn, ó ní kọ́ sẹ́ńdẹ̀ 1 million sí máa yẹn. Ó wá ń gbọ́ àríwá sí pé kí lọ retain kí ni ẹ̀ láti bank pé máa yẹn.
Ẹ bá dá lọ, ó ti gba owó yẹn lọ́wọ́ máa yẹn. Mo ti lọ ọ̀dọ̀ máa yẹn. Máa yẹn kò sí tí máa yẹn fi búra. Máa yẹn ni ó kàn ń dà yẹn pọ̀ ni. Máa yẹn ni ìyàwó ẹ̀ ní ó send ní 920.
Ẹ ta ló sọ̀rọ̀ yìí, màmá?
Ẹni tí ó ra ẹ̀yìn tán mú mi lọ bá wípé kó fi owó, kó fi 500 kún owó yẹn, báwọn ní ìdán àwọn fẹ́ fi tọ́jú ara wọn. Èmi mo á sọ, máa yà padà pè mí níjọ́ kejì láàárọ̀, ló ń sọ gbélé pẹ̀lú pé òun mọ kí n làwọn lóye kí ni mo ní ẹ má fún lówó nǹkan mọ́ torí case ẹ̀ tí ì ra ilẹ̀, case wà lórí ilẹ̀ yẹn. Máa yẹn ló ń sọ̀rọ̀.
Ẹ gbogbo tí wọ́n ń sọ yìí náà ò tí ì tó ẹ̀rí fún yín, màmá. Ah, ah. Èmi tó wà láà. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà bá.
Oríyọmí Hamzat lórúkọ mi sà.
Ẹ̀mí ọlọ́gùn.
Bàbá, kẹ́pẹ́ fún wa sà. Màmá ni wọ́n ní ẹ mọ̀ nípa alẹ́ yẹn pé àwọn náà nílé wọn.
Mi ni mo máa tẹ́lẹ̀ meeting.
Wọ́n láwọn làwọn attend meeting landlord. Wọ́n ní àwọn làwọn nílé.
Ọmọ mi ló nílé.
Wọ́n ní ọmọ àwọn, ta ló nílé, màmá?
Tajudeen, ọmọ mi Káyọ̀dé òun rè ló dúró.
Ẹ ṣé bàbá ó lè jẹ́ bàbá náà kọ́ fún náà?
Rárá, bàbá kọ́ ló kọ́ pẹ̀lú mo fowó mi.
Mo ń gbọ́ yín sí àrí sà.
Bẹ́ẹ̀ gbọ́ tèmi, bàbá.
Màá gbọ́ tí yín sà.
Ọ̀rọ̀ láàrin ọkùnrin àti obìnrin ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ní tèmi bá mọ̀ ń bẹ̀ ni ẹ̀bá kàn jẹ́ kémi ọ̀dọ̀ra sọ.
Tẹ́ ẹ bá mọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ sọ sà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ láti bí ọdún 9 sìn, èmi lèmi ń gbọ́ owó àwọn ọlọ́dẹ, àbí ọ̀rọ̀ mi ò yé yín? Ládùúgbò wa. Gbogbo ìgbà yẹn sì ní ìyá ilé tí ó ń bẹ ní ọ̀dọ̀ yín ni nìkan ni máa san owó. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Ó yé wa sà.
Ẹ̀hẹ́n. Ọkọ wọn sì ní mo mọ̀ ó, visitor ni ní àdúgbò tiwa.
Visitor.
Wọn àti wá sí bẹ́ẹ̀ ni wọn wá sí pàdé ọlọ́dẹ wa níjọ́ kan rí. Ní tèmi mọ̀ nù.
Wow. Bàbá tó jókòó yìí, visitor ní ládùúgbò yìí.
Ẹgbẹ́ mi ṣe mọ̀ wọ́n ní o, ẹ foríjì ní o.
Àkòsíjà bẹ́ẹ̀ sì mọ̀ wọ́n náà lẹ́sọ̀.
Torí wọn ò wá sí pàdé tiwa rí, àjọ jókòó rí nípàdé ọ̀parí ní tí mo mọ̀ nù.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ju àárẹ̀ o.
Àmín, àmín, àmín. Ọmọ ìdí wá ń wá o.
Try lawyer.
Ọ̀ya, ẹ tún try lómi o.
Try lawyer.
Ọmọ ìdí wá ń wá o. Ẹnìkan ní màmá ló nílé, ẹnìkan ní bàbá ló nílé, ẹnìkan ní visitor ní bàbá ládùúgbò àwọn, pé màmá làwọn máa ń rí, àwọn ò kì í rí bàbá.
Ọlọ́run kù wo.
So ẹ ó lè dún tàwa náà la ni wọ́n máa pe call ẹjọ́ ó dún oje báwa la ni wọ́n pè.
Hello sir. Tó mo fẹ́ gbé bàlájì.
Another person. Hello sir. Hello. Ẹ káalẹ́ sir.
Hello. Ẹ kalẹ́.
Orúkọ yín sir?
Ọlábọ̀dé Akínbí.
Màmá sẹ́ ẹ mẹ́ni yẹn.
Ó ti gbé nílé wa rí.
Wọ́n ti gbénu lé yẹn rí?
Gbélé tó jẹ́.
Wọ́n ti gbénu lé yín rí?
Mo ti gbélé fún rí. Tenant mi ní.
Tenant inú lé yẹn ni. Bàbá, ah, màmá, bàbá, ẹ dákun.
Kẹ̀kẹ́ sọ dáadáa.
Yes sir. Kí ni ẹ bá rí sọ̀rọ̀ yìí o?
Ẹ actually, nígbà tí mi gbà lé ń bẹ̀, ní ṣe bá sọ̀rọ̀ pa ẹ̀. Aláàjì wà ní Saudi ńgbà yẹn. Aláàjì àti àwọn ọmọ wọn ní.
Wow. Ṣé ẹ kò sówó lórí fóònù yìí ni? Owó pọ̀ ń bẹ̀. Ẹ tún pè, ẹ tún pè.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.